Sọ̀rọ̀ lé lórí. Mi ò dẹ̀ gbà, mo sọ fáwọn náà, mi ò gbà lérò pé mo fẹ́ rí baba Sheikh Habibullah Adam Ali lórí báyìí, mo fẹ́ rí wọn fún rárá. Ń káyàn lára ni pé ẹni yìí, ẹni tó tọwọ́ ọ̀nà dárìn ni, ẹ̀bùn bẹ lára wọn. Sallallahu Muhammadu wa alihi wa sahbihi wa sallam. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n kọ́ tọ́lọ́run bá fi hàn gbé Ìsìlámù kalẹ̀, Ọlọ́run bá ní kẹ́ wọn. Àwọn tó ti lọ, kọ́lọ́run bá ní fi hàn sàlìjẹ́ náà, àti ìbẹ̀láyé, kọ́lọ́run bá ní dáàbò bò wọ́n, kọ́mọ̀ pa wọn fún wa báyìí kọjá rí wọn pẹ́. Ọ̀rọ̀ tí àwọn èèyàn fẹ́ máa ṣì àgbọ́yé ọ̀rọ̀ yẹn, òun ni mo fẹ́ kẹ́lẹ́ àǹkà kékeré ń bẹ̀. Àwọn àfáà mi, àwọn tó ní wá, àwọn tó kọ́ wa, wọ́n ti pè wá lé lórí, Ọlọ́run bá ní kẹ́ wọn. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Fakihul Umma, Dr. Sirajuddin Bilal Ashra, Fakihul Umma, àfáà mi ni wọ́n. Wọn ò lè bá mi sọ̀rọ̀ kí n mọ́ gbọ́. Bàbá wa Professor Khidir, wàhálà sọ̀tàn, bàbá wa Alwazir fún gbogbo ilẹ̀ Yorùbá, Sheikh Yakub Abdulbaki Muhammad, gbogbo àwọn tó jẹ́ àfáà wa pọ̀. Dr. Dikula Shafi'i, wọ́n ti di professor o. Ọlọ́run bá ní parí program wọn nílọrin, Ìwó, Ìlọrin, ọmọ Ìwó ní, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ nílọrin, wọ́n lecture. Gbogbo àwọn bàbá wa, àwọn àfáà mi ti ẹ̀ pọ̀. Mo máa ń sọ wípé mufti tí Ọlọ́run ní kí bàbá wa Olúwo kọ́ yẹn wa, kọ́lọ́n jẹ́ kẹ́mi Olúwo gùn, Allahu yasimuka minan nas. Mufti yẹn munasiku làwa. Àwọn tí wọ́n nímọ̀ pọ̀, àwọn tí wọ́n nímọ̀ pọ̀, tí wọ́n sì já àfáà fún mi, gbogbo wọn ni wọ́n sì ń kọ́ mi dì sí. Tèmi bá fẹ́ ṣe fatuwa, èmi ò ẹ̀ burú ní àwọn ní wọ́n mọ tíra, àwọn ní wọ́n kéwù, àwọn ní wọ́n nímọ̀, àwọn ní wọ́n kọ́ wa, wọ́n yẹ kọ́ wa dì sí. Munasiku làwa. Àbí ẹ lè rí bó ní nǹkan báyìí ṣe rí, ẹ gàgà ni ẹ wá sọ. Kódà àtún mẹ́sàn-án pé àwọn ní wọ́n sọ yìí o, kì í sàwá o. Àwọn náà máa ń ka tíra o lẹ́nu wọn bá ẹ̀kọ́ táwọn afá kọ́ wa. Mo kí gbogbo wọn lórí ọ̀rọ̀ òǹkálukú ti kọ́ńtàtì mi, wọ́n ti bá mi sọ̀rọ̀ lé lórí. Mi ò dẹ̀ gbà, mo sọ fáwọn náà, mi ò gbà lérò pé mo fẹ́ rí baba Sheikh Habibullah Adam Ali lórí báyìí, mo fẹ́ rí wọn fún rárá. Ń káyàn lára ni pé ẹni yìí, ẹni tó tọwọ́ ọ̀nà dárìn ni, ẹ̀bùn bẹ lára wọn. Mi ò ga yẹn o. Wọn kọjá ẹni tí èèyàn pàdé lẹ́yìn náà tí wọ́n sọ pé òun ó lú o. Bí èèyàn bá gbé wá lóṣèlú, olóṣèlú lèmi náà o. Oyè bí èèyàn sì gbé wá ní mídíà, bí èèyàn bá lè búlò mọ́ bú, bí èèyàn bá ní já físíkà ní kódà bó kú èmi nìkan, bí èèyàn bá sì mọ náǹkàlì yìí sáà tó bá fẹ́ ya wèrè, ó lè ya wèrè kọ́ fà kọ́ sa náǹkàlì ẹ̀. Àmọ́ èmi ìdáyàn, mo fi Ọlọ́run búra sí, mo fi Ọlọ́run búra sí, mo ní ìfẹ́ tinú nípa Sheikh Habibullah Adam Ali lórí, ìfẹ́ tinú sísàsíyà yẹn gángan. Mo wá kórìíra àwọn nǹkan kọ̀ọ̀kan tí èèyàn rí pé ah, ẹ̀bùn ní bàbá yìí, ẹ má já, ẹ má sọ̀rọ̀, ẹ ṣàgbà. Irú àwọn báwọn ẹ̀mọ̀ tí èèyàn bá tẹ̀lé wọn lójú ogun, ẹ mọ̀ pé ogun ayé yìí pọ̀. Ẹ má sọ̀rọ̀ pàǹsẹ̀ bá tí wọ́n lásán àbá nǹkan mọ́ kí ó lásán. Ọ̀rọ̀ kíbrẹ́ yìí ó ṣe kí ni kọ́ máa ṣiṣẹ́. Sheikh Habibullah, wọ́n ṣe lecture kan, máa ń gbọ́, wọ́n sọ̀rọ̀ nípa gbogbo alam islami, kí ni ìṣòro tí gbogbo mùsùlùmí ní lágbàáyé, àwọn ọ̀tá Islam lágbàáyé, kí ni ń lọ. In fact, èyí wọ́n tọ́nà ìdarí bóyá lẹ́mọ̀ tẹ́ ń pè ní ìdarí, ẹ̀ tẹ́ ń pè ní ìdarí gbọ́dọ̀ gbọ́n kó ní làákàyè. Irú làákàyè tí ń bẹ lórí Sheikh Habibullah Adam, mi ò dẹ̀ ga wọn, mi ò ga wọn, wàláhì mi ò ga wọn. Ìyẹn tí ń ká mi lára náà nù pé ah, ipò tẹ́ wáyé gan ọ̀tọ̀, ẹ̀yin gangan náà, ẹ̀bùn tí náà ń bẹ lára yín, ẹ ti kọjá ẹni tí ọmọ àdẹ. Ọ̀rọ̀ tí mo sọ wípé gbogbo ẹ̀bùn Ọlọ́run tó lọ́n ṣe fún yín, ẹni ní báyìí kò sí Sheikh Adam Ali lórí láyé mọ́. Ẹni Sheikh Adam Ali lórí báyìí, gbogbo ìyẹn ní káwa lára fẹ́ràn Sheikh Adam lórí nítorí Islam tí ẹ̀ téèyàn contribute tó báwọn sí Islam, káwa máa fẹ́, wallahi afẹ́ràn wọn. Ẹ̀ mọ̀ gbáwa náà ọ̀dọ̀ ẹni rí láti jáde, Sheikh Abdulbaki Muhammad, kọ́lọ́mbà ní fọ̀rọ̀ kẹ́wọn, àfa bàbá mi, àfa èmi. Àtúwà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, dáwòrò Sheikh Abdulbaki lórí bí mo ṣe jẹ́ bàbá wa Alwazir Sheikh Yakub Abdulbaki Muhammad, wọ́n tún mú dáwòrò yẹn lọ́wọ́ pápá tí wọ́n bá ti rí nǹkan mi báyìí, bó ṣòru bó ṣe òru ní tí bàbá wọn ṣe, bàbá wọn ló bẹ̀rẹ̀. Tani ń pè ní Dawood Imran, the Grand Mufti of Yorùbá land, bàbá wọn ló bẹ̀rẹ̀, ọmọ náà wà lé lórí. Dr. Sirajudeen Asra, àfa àwọn àgbànú, àwọn ọ̀gá gbogbo wa nù láwa tá a ń pera wa lọ́mọ kéwú, àtàwọn tí wọ́n tó ti di àfa wa gan, wọ́n ti pè mí. Bàbá wa Professor Khidir, wọ́n ti bá mi sọ̀rọ̀. Kódà bàbá wa Oníkíjìpá, wọ́n ti bá mi sọ̀rọ̀. Wọ́n dẹ̀ encourage kí ìjà máa ṣẹlẹ̀. Gbogbo àwọn ẹni Ọlọ́run ńláńlá láti mi tẹ̀lé dákọ̀ wọn tán, wọ́n ti sọ̀rọ̀. So àwa wòye pé ẹ̀jẹ̀ ẹgbẹ́ agbọ̀yé ẹ̀ bá bínú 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 ẹni tí mò ń sọ ohun bó ṣe rí nu ọ̀dà. Ṣé ẹ fẹ́ kí gbogbo èèyàn, àwọn táwọn tá ń pèlè èèyàn yìí kì í máa ṣe àwọn kẹtẹ́ lé rubbish dànù. Ta ló lè rubbish Farouk Oníkíjìpá, Mufti Diyar? Ta ni rubbish ẹ? Rubbish ọ̀kan rubbish ara rẹ ní irú wọn yẹn, kí wọ́n dúró níbi tí wọ́n dúró sí.
Ara àwọn òkè tí Sheikh Adam Al-Ilory tọmọnù tó senu tọ́lọ́run fi kẹ́ wọn. Ilé ìwọ̀n ò ní túká, wà láì kò ní túká. Ẹ mọ̀ tó máa kó túká ni ntí tààwùnú ò lè ṣe, NASFAT ṣe. Ntí NASFAT ò lè ṣe, MSS ṣe. Ó ń kálukú ìjọ kọ̀ọ̀kan ló ní tí wọ́n ń ṣe. Kódà ó ń kálukú tó wá láàyè tiẹ̀. Ta ló fẹ́ ta ní jágége ọmọ sí àgàtà ń pè lágége mọ́ ju mọ́ríkàsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun kan gbogbo ilẹ̀ Yorùbá kan ànímọ́tò tó sọ, kò síbi tẹ́ẹ̀ tí ní bá àwọn product Markaz. Imam ìmọ̀ an yakuna imaman wa ìmọ̀ an yakuna mudiran lil madrasa. Sẹ́ni gbogbo ẹni tí ẹ̀ ń dá sí ọ̀rọ̀ tí mò ń sọ, tẹ́fẹ́ máa rú nírú bíi kí ṣe gàbí kọ́ máa bínú bí gbogbo bá ti fẹ́ ké egbò kó san, ẹ máa wojú elégbò kó dún kó dún kó sàsàn kó tó di pé nǹkan ní ọwọ́ egbò kégbò tó pa elégbò. Òdodo ọ̀rọ̀ wa ní ìdí ẹ̀ fúnra wa, àmọ́ kì í ṣe yẹpẹrẹ, wàláhì kì í ṣe yẹpẹrẹ. Ẹ má máa bẹ́ mọ́ ẹni tí mò ń bá sọ̀rọ̀ gan, làákàyè rẹ̀ kọjá gbogbo. Alhamdulilayi rabbil alamin. Ẹ̀bùn a ní ìdí àwọn ẹ̀bùn yìí nílẹ̀ káàró òjèrè. Ogun wo la fẹ́ jà nílẹ̀ káàró òjèrè? Kí irú àwọn dàkàtìrì tán kọ́ àwa kan dúró lójú kan náà, kí gbogbo Ìlọrin, bàbá wa bàbá wa imam nílọrin, Mufti Diyar Farouk Oníkíjìpá kan dúró, kí gbogbo Èkó dúró, Sheikh Habib kan dúró, gbogbo Sùmùrà kan dúró lójú kan náà, àlefa bàbá wa Sheikh Murtado Abdulsalam, Dr. Mansour àti gbogbo àwọn ọmọ ńlá dàkàtìrì, gbogbo wọn dúró lójú kan náà. Gbogbo MSS, kí gbogbo wa ká dúró, NASFAT, gbogbo dúró lójú kan náà. Ta ló fẹ́ kojú wa? Kò sí tá a ní àìfẹ́ràn ara ẹni, àìlejò sípò, àìlejò gbàgbé kí ní bí wa nú. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí mi tó bá jẹ́ mọ́ nǹkan tí ó jáde ibù tara tèmi, wàláì wọ́n gbà á, wàláhì wọ́n gbà á. Ọba sọ public, ọba sọ ní kọ̀rọ̀, Ọlọ́run máa pààyàn lèmi ẹ̀ wá ipò bẹ́ẹ̀ ṣe rí mi yóò. Wọn ò wá ipò mufti, wọn ò wá káàkiri o. Ó wu bàbá wa Olúwo lónìí wá sí mufti, wọ́n dẹ̀ gbà nítorí pọ́ba náà ni wọ́n yàn yàn, ọba ni wọ́n yàn yàn mufti. Tí ọba ti jẹ́ gọ́ọ̀mẹ̀ntì, àbí jẹ́ pé nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá ti ṣe Islamic government, kò ní yẹ̀yàn. Àmọ́ ọba tó bá pé ọba mùsùlùmí lòun tó bá yàn wá, assignment ni àwọn àfáà mi wọ́n dẹ̀ mọ̀ sí tá a fi gbà á. So à ń fẹ́ kí gbogbo wa ká unite ló ṣùgbọ́n máa gbọ́ unity táwa ń béèrè fún, unity tó ní quality, very very beautiful quality. There's a unity àwọn wórówóró, unity àwọn èèyàn gidi, àwọn onílàákàyè, gbogbo wọn wà lójú kan náà. Ẹ tó gbọ́ dáadáa ní o. Àwọn kan sọ pé mo ti máa ń yìn wọ́n jù. Àwọn ẹlòmíràn mọ̀ tó máa ti yìn wọ́n tó tún bú wọn. Òdo ọ̀rọ̀ lèmi máa ń sọ̀rọ̀, mi máa ń sọ òdo ọ̀rọ̀ tèmi. Bó bá ṣe wà nù mí, níta bá ń bẹ lára èèyàn, sẹ́yìn ní sọ pé yọ wà lára ẹni, sẹ́yìn ní sọ pé wà lára ẹ̀. Mo fàsìkò yìí, mo fi pé òǹkálukú wa, ẹyọ kan náà ní ẹjẹ́ á máa wà. Ẹ wà níbi gbogbo àṣẹ kírun. Ẹ wà ní kan sọ pé Sultan kéde oṣù, ó ní tí ó fi kéde Sultan. Kò sí oṣù tí èwo oṣù, kì í ṣe Ramadan nìkan ní máa wá oṣù. Ó ní kísùmù khas lájínà khasọ fún nǹkan tó jẹ mọ́ oṣù. Ó ní irinṣẹ́ o. Bóun kan ṣe wà, òun náà máa bọ̀wọ̀ Saudi Arabia o. Àbí ẹ̀gbọ́n mi yé? So nípa bẹ́ẹ̀, tó bá kéde tí gbogbo wa sì jọ ṣe, ẹwà wo lọ́dà tó? So wá sí kan ṣe fúnra wa nu. Kò sí èrè kan tá a fẹ́ mú níbi ká yapa. Wàláì, kò sí èrè kan tá a fẹ́ mú jáde ńbẹ̀. Ẹwà tí Islam ó ní nígbà tí gbogbo wa bá ṣe nǹkan kan náà, kì í ṣẹwà lásán. Ẹwà, agbára, ìdẹ́rùbọ̀tá yóò tún wá jẹ́ ẹni tí ẹlòmíì ọmọ sojú kòkòrò pé, ah, ẹ̀sìn ti lọ dáa jù, mo fẹ́ gba ẹ̀sìn. Ẹni tó fẹ́ ṣèkà, tó wá ti pé gbogbo ibìkan náà la wà, tó fẹ́ ṣèkà Islam, tó fẹ́ gbógun ti Islam, tó fẹ́ ṣaburú, ẹ̀rù ọba yóò sọ sẹ́yìn. Ọmọ gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run làwa o. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa náà, mo ń sọ òdodo kan fún yín. Ṣé tí ẹ bá rí ata bá ń pa àwọn àyè kan lé, àyè tó gbogbo tọ́lọ́run ṣe síbẹ̀, àwa kọ́ la ṣe. Bó ṣe wà iṣẹ́ mi, mo ṣiṣẹ́ Islam wò. Àwọn àbá ti kọjá, àwọn bàbá Aliami, bàbá wa Abdulrasaq Abdulrahman, bàbá Abdulrasaq Abdulrahman ti madrasa Sakofa, ẹgbẹ́ mi nìsín, àwọn ọ̀rẹ́ kì í bàbá Umoru, ìmáàmù Ìmọ̀rù bíi ìjẹrin àbíjà àrùn kọ́ ni ẹgbẹ́ ẹ̀sẹ̀, bàbá àgbà ni bàbá wa láyè. Ah, subhanallah. Àwọn tó ṣiṣẹ́ Islam ní wò pọ̀, ọmọ wọn làwa, product wọn làwọn èsì ìbú wọn. Gbogbo ẹ̀sẹ̀ rí mi tó mo wà yìí, àfáwọn ẹni tí mo ń kọlù èyí tó dùn mí jù ní ọpọlọ orí Sheikh Habibullah lẹ́ẹ̀kan sí láàrin alálàáfà, tí wọn bá fẹ́ jà o, tí wọn fẹ́ bínú o, àgbàdùn wọn. Èkejì, wọn ti àwọn chance kan bẹ tí wọ́n ní tí ò sẹ́ni ó ní ẹ̀sẹ̀ àlè iṣẹ́ tí bàbá yìí ti ṣe lẹ́ẹ̀kan sí. Gbogbo àwọn táwọn pọ́nlé àpọ́nlé nítorí wípé ibi tó ń kálukú ti ṣe nǹkan sẹ́yìn pé gbogbo àwọn ọ̀dọ́ tá à ń dé a lè ṣe tí wọ́n ṣe òun. Wọ́n ti mọ òkè Islam, wọ́n ti mọ ilé Islam, wọ́n ti fi ẹwà sí Islam la. Tẹ́ ẹ bá dé Ìbàdàn, ẹ máa dákọ̀ àwọn màdárísù kan alárọ̀ sí àbí ilẹ̀ màdárísù madul arabi. Tẹ́ ẹ bá dé wò, Ẹ dàpọ̀ àwọn madarisu, ẹ dàpọ̀ àwọn àfa alárọ̀ ṣéìm madrasa Islahidin àtàwọn madarisu yòókù náà. Tẹ́ ẹ bá dé Èkó, ẹ ti rí ìmáàmù gbogbo madaris Agége. Bẹ́ẹ̀ bá dé Ìlọrin, àwọn bàbá Kamalu mbẹ́mbẹ́, àwọn oríṣiríṣi àwọn àfa náà tó ń lọ mbẹ́. Mo bó ṣe wáyé, mo gbà fún Ìlọrin. Àwọn apàtàn wa ní Islam wo ó ti wà kódà kan tó dá Ìlọrin lẹ̀, òun wà ń kíni bọ́ bá wà tá lọ bá aláwọ̀kọ́ tọ́kọ́ kéde Islam tó jẹ́ ìmára gangan ní ilẹ̀ tí wọ́n ti ń sọ Yorùbá tá à ń sọ yìí. Dẹ́sà pé ọba yẹn jẹ́ bóyá Fúlàní kìí ṣe Yorùbá, jẹ́ ń pè ní Islam gangan. Islam ò fẹ́ mọ ẹ̀yà èyí ò ẹ̀ tó kéré ti dáwúlà Ìlọrin tí wọ́n pè ní bàbá wa Sheikh Alim rahimahullah, ọmọ wọn Abdulsalam, òun lọ́kọ́ ṣe ìmọ̀ra Islamiyà ìlú wo. Ọba gba Islam, ó dẹ̀ pé gbogbo wa sí ìlú, ó pè àti Islam bẹ́ẹ̀ táwọn kankan parẹ́. Ọba Ìlọrin ẹbọ parẹ́ lọ́dọ̀ tiẹ̀, and ó dẹ̀ wà murtabit sólùtọ̀ àwọn ìmọ̀ra wọn wà murtabitọ̀ pẹ̀lú Sokoto. Àwọn náà dìbà ṣe wà ní Ìlọrin, nǹkan ti àníwò ìwò ti dáa. Àwọn náà wà murtabitọ̀ pẹ̀lú kíni o, Ìlọrin. Ìlọrin wà murtabitọ̀ pẹ̀lú Saudi Arabia. Bí gbogbo wa ṣe yẹ ká lè tẹ̀mọ́ra wa nù lórí gbogbo ala nídìí ara wa, ẹnìkan ò gbọ́dọ̀ dá tiẹ̀ ṣe. Ànábì ní man ṣadha ṣadha fina, ẹ bá ní wọn máa dá tòun ṣe, yóò ṣe dá wà nínú ẹja ànàmọ́nu. A gbọ́dọ̀ jọra wa lójú. Gbogbo èyí ẹ̀yin ọ̀dọ́ ni mo fi ń kọ́ lẹ́kọ̀ọ́. Gbogbo dáwà tẹ́ bá rí kẹ́ ẹ ṣe, gbogbo nǹkan tẹ́ bá rí kẹ́ ẹ ní, ọmọ tó rí ọ̀pọ̀ lẹ́yìn yín, ẹ sì máa respect àwọn àgbàlagbà, ẹ máa fa àyè wọn sí àyè wọn, ẹ kó gbogbo wọn mọ́ra. Ẹni tí ń ta àyàn dànù, ẹ jẹ́ ìsìn, ẹ máa bẹ́ lọ́hùn fún ni. Òun lọ́ta yín dànù, ẹ̀yin má ta dànù, ṣùgbọ́n ẹ máa bẹ́ lọ́hùn fún pé Ọlọ́run ọ̀rẹ́ ẹ̀ tí ń ta àyàn dànù. Àwọn afáàtì à ń jà yìí kò pé wa, búra wọn tí ń gbára wọn jà kò pé wa. And nasiha alahira òun náà ni pé mo pé gbogbo wa o, ẹ jẹ́ à encourage ń tọ́ da, ká máa encourage tí ó sì kíni tí ó da, ká sì jẹ́ kí ìfẹ́ kó wà. Àwọn àléébù ara wa lórí social media, àwọn èèyàn kan bẹ tó ti báyé wọn jẹ́ o, wọ́n ti kó bá wọn kan, àwọn kan wọ́n gbára wọn sí mùsùlùmí gidi mọ́. Àmì gan wọ́n fẹ́ wọnú Islam, ó sún ẹ̀yìn. La gbọ́dọ̀ mọ kíyèsí àwọn nǹkan wo la máa gbé sórí social media. Ìyàtọ̀ wáyé ká parí ní abẹ́lé, àparí ẹ̀ lábẹ́lé. Níparí, ọlọ́mọba ní kẹ́ gbogbo àwọn ulama, àwọn àfáwà àti tá a lè dákọ̀ àti tá a lè síkíni tá a lè dákọ̀, ọlọ́mọba ní kẹ́ gbogbo wọn, gbogbo àwọn tọ́lọ́ ń ṣe lókè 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 tí ń gbé Islam ga, ọlọ́mọ wo wọn o. Ibi tó ń kálukú wá kù sí, kò sẹ́yìn òkè kan tí ò ní àṣìṣe tiẹ̀, kò sí èèyàn kan tí ò ní àṣìṣe rẹ̀. Tí wọ́n bá ti ń pè lẹ́dàá yọ̀ láṣẹ. Ibi tá a bá rí àkùsí, Ọlọ́run wọ́n fi jẹ wá ń yà tó wá ṣe ni o, bá ní tún gbogbo wa lápapọ̀ tó wá ṣe o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, alhamdulillah.